Ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Ẹ farabalẹ̀ fún adáadáa fídíò tó ń ṣó lẹ́gbẹ̀ẹ́ wa, a sì máa play ẹ̀ fún yín. Ẹ wo ẹni ló jáde tán tó tú pẹ́ẹ́pẹ́rẹ́ àṣírí. Kí ló fà tẹ́ni ibi táwọn àṣírí tó le tó báyìí? Ẹ wo gbogbo ẹlẹ́mọ náfààní láti jẹ̀gbádùn lórí ìkànnì wa lẹ́ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé tá ò bá ti rí, àwa kì í sọ nǹkan tá bá lè máa sọ ní lórí, a máa ti ṣèwádìí kúlẹ̀kúlẹ̀ kó tó nípa máa sórí ìkànnì fún yín láti jẹ̀gbádùn ẹ. Wo gẹ́gẹ́ sọ pé fídíò wọn alẹ́ tà máa play fún yín. Fídíò náà rèé, ẹ ká jẹ̀gbádùn ẹ̀.
But I want us to look at, first and foremost, ẹ jẹ́ a gbọ́ nǹkan tí ẹ jẹ́ a gbọ́ reply Pastor Olúwalọ. Ó láwùn gbà mo kọ́ báyìí, mo ní ó ti di woro sí woro. Mo ẹ́ à mo rẹ́rìn, mo yẹ ẹ máa gbá àwọn wòlíì o, wòlíì o, ẹ máa gbá àwọn wòlíì o. Àwọn wòlíì wa. So ẹ jẹ́ a look at it. Tá a look at it tán, màá wá address what happened on your Rotimi show yesterday. There are few things he doesn't understand and I will explain to him, and gbogbo yín á gbọ́. Alẹ́ yẹn màá wá, lastly, màá wá treat ọ̀rọ̀ Yétúndé Ẹlẹ́bùìbọn. So kìíní mi ò lè rẹ́rìn, mi ò lè rẹ́rìn. Èèyàn mi, mo kàn rẹ́rìn ni pé ẹ gbà mí o, ẹ gbà mí o. Báwọn bíbù yìí, oh my God. Ẹ máa gbọ́ nísìn. Oh, sorry. Oh, okay. Mi ò really mi download kìíní yẹn.
Ẹ dáhùn.
Was it fulfilled?
Ó ríran sí President Tinubu níbi ọdún díẹ̀ sẹ́ ní ìtẹ́ ní ìmọ̀ tó ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà.
I don't know what's wrong with us in Nigeria.
Ẹ tó ríran sí bàbá, gbogbo èèyàn tó rí.
All the vision has been seen.
Wọ́n dẹ̀ ní kí mi tí ì ṣetán láti bá wọn sọ̀rọ̀ ni.
I'm not ready to speak to anyone
Mi torí mi jẹ wọ́n lọ́rọ̀.
because I owe no one any explanation.
Ìran tó rí sí President Tinubu tó ní kò lè déjọba, ṣe bóun ló ti wà níjọba yìí?
Get to the government.
Tí ò bá múra, yóò tún ṣọdún 4 sí.
If he's not careful, he will rule another 4 years.
Gbogbo àwọn tó oríran burúkú sí Buhari.
It's all bad vision to
So ìran kan wà, ìran burúkú.
Sílẹ̀ Yorùbá ti bá ìran tó rí tí Yorùbá ò tí ì ṣẹ́ báyìí.
Olúwalọ, ìran burúkú wà. Ṣé ẹ tiẹ̀ mọ̀ pé máa ń rí ìran burúkú? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa dé, ẹ máa mú o. Ẹ jọ, ṣé wọ́n rí ìran burúkú? Oh, Aláyọ̀ love, thank you jọ. Wọ́n ló rí ìran burúkú sí Buhari.
Own has not been fulfilled till now.
Ṣàbọ̀rò pé àwọn nǹkan yẹn tí máa ń kúrò lórí íńtánẹ́ẹ̀tì.
All the
Ó ń sọ fún ìránṣẹ́ Ọlọ́run kan.
I was telling the man of God
Mo ní wòlíì kan tán ló lo ìyàwó ẹ̀, ó lò ní o.
Ẹ o.
that one prophet that people were after him, that he used his wife, that he actually used his wife.
Oníṣègùn olórí burúkú ní gbogbo yín nígbà tẹ́ ẹ fi ẹ̀mí Ọlọ́run sílẹ̀. Báwo lẹ ṣe fẹ́ rí ìmọ́lẹ̀?
I say you are all unfortunate people when you left the Spirit of God, how you going to see the light?
Mo ní ó kọ́lẹ̀.
He says, write it down.
Kó o lè mọ̀ pé Ọlọ́run rán mi.
If you for you to know that God sent me,
Ibi ìyàwó ẹ̀ farapamọ́ sí
where the wife is being kept,
tó fi jẹ́ ìrora tó ń kú lọ, àṣírí ibẹ̀ máa tú.
where the wife is kept or where the wife is and she's in pain, she's dying, the secret will be exposed.
Sọ fún pásítọ̀ yẹn last month.
I told that pastor last month
Nígbà tá a máa wò this month,
that I want to check it this month.
Maureen ló tú àṣírí.
It was Maureen Badejo that exposed, that traveled all the way to where the wife is and got her.
Ó sì sọ fún Maureen jẹta pé Maureen, pẹ̀lẹ́ o.
I told Maureen 3 days ago
Lórí ohun tó sọ yẹn, òótọ́ ni o. Ó lò.
that what you said, that it is true, he used his wife.
Ẹ máa gbọ́ reply o.
Wá gbé mi.
Let him come and arrest me.
Àwọn ẹ̀mí búburú, àwọn ẹ̀mí àfọ̀ṣẹ wọ̀nyí.
All these evil spirits, the spirit of soothsayers.
Mo sọ fún yín ní bóyá
Ẹ jùgbọ́, ẹ̀yin gbogbo èèyàn, ṣé ẹ rí i pé àwọn people yìí ń tú àṣírí ara wọn?
Indirectly, ó ní ẹ̀mí àfọ̀ṣẹ. Ẹni tó bá yé ó yé o. Ó ní àwọn ẹ̀mí Olúwalọ́wọ́ ló lò ìyàwó ẹni. Ó irọ́ ni o, òótọ́ ni o, ẹ̀mí àfọ̀ṣẹ. So ẹ̀yin ọmọ Nàìjíríà, tẹ́ ẹ̀ bá ti gbọ́n, tẹ́ ẹ̀ bá ti rí ọgbọ́n kọ́ nínú gbogbo drama tó ń lọ yìí.
Mo ní ire náà máa ń gbógun tì.
They wage war against good things.
Mo tó bá ti rí ẹni tó máa ń gbógun tì rẹ láyìíká àti agbègbè ẹ,
Anyone you see that wage war against good things around you,
mọ̀ ẹ́ pé ìwọ kọ́ ló kórìíra.
No, but it is not you, but they hate.
N tó wà nínú ẹ̀ ló kórìíra.
But it is what is in you.
Ẹnìkan sọ fún mi lánàá, ó ní pásọ̀ kan, ó ló ń bú mi, ó ló ń sọ pé mi ò ṣe kòkò mò ń lò. Mo ní mo fà wọ́n lé kóòtù Ọlọ́run lọ́wọ́.
I said, give them to God's court.
Àwọn tó lo ẹ̀mí Ọlọ́run á rí tó mọ̀ gbẹ̀yìn.
Those that are using God's spirit will see their ending.
Ẹ send ẹ̀ sí wọn. Ẹ máa rí tó mọ̀ gbẹ̀yìn wọn.
Send it to them. You will see what we end them.
Mo yìí mo ọjọ́ ń bọ̀ tí mo máa pe gbogbo àwọn.
Wọ́n ní níbo Olúwalọ gbé sórí lọ, wọ́n ní níbo níyàwó ẹ̀ wà àti ọmọ ẹ̀. Àníwọ̀n lẹ̀mí burúkú, àní kì í ṣẹ̀mí burúkú lódò. Wọ́n ní wọ́n ń ṣe oògùn. Níbo níyàwó àti ọmọ ẹ̀ wà? Ṣé òun ni answer ni? In the last 5 months, wọ́n ti ń pariwo, níbo níyàwó àtọmọ ẹ̀ wà? Ṣé o mọ ibi tí ìyàwó àtọmọ ẹ̀ wà ni? So answer ẹni ẹ̀mí búburú. So agbára àfọ̀ṣẹlẹ̀ ń lò ó. Ẹ̀gbọ́n àwọn tó sọ ló ní wọ́n lágbára àfọ̀ṣẹ. Èmi nìkan kọ́ mo gbọ́. Ṣé ẹ̀gbọ́n ni? Ó mo mọ̀ pé, ah, mo ti rẹ́rìí.
Pé ẹlẹ́sìn àbáláyé.
I will call the traditional.
Máa pe wòlíì.
Ṣe ti gbọ́?
I will call the prophet.
Máa pe àfà.
And I will call Afa.
Màá ní ká wá gbóhùn Olúwa.
I will say they should come and hear the voice of the Lord.
Ká wá kẹ́jẹ́ ká wá júwe ẹni gẹ́gẹ́gẹ́ tó jẹ́ èèyàn Ọlọ́run.
They should describe the person that is the one of God.
Ká wá fún wa ní nǹkan tó ń pè ní àmì ènìyàn Ọlọ́run.
And they should give up the sign of the Eve that is called by God.
Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe lè jẹ́ ọmọ ìmọ́lẹ̀ tí ò ní mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀.
There is no how you can be a child of light and you won't know that you're a child of light.
Tí àjẹ́ bá wà bí, kò possible kẹ́ má rí sign àjẹ́ níbí.
If a witch is here, you will know that there is a witch here.
So kò possible kó mọ̀ pé sign òkùnkùn lélẹ̀.
So there is no possible that you won't know that this is darkness.
Torí pé wọn ò fẹ́ ire.
Because they don't love goodness.
N tó bá ti dùn, tó bá ti dá, iṣẹ́ wọn ni pé ká kọjú ogun sí.
Their work is to wage war against it.
Ṣé àbọ̀rọ̀ pé àwọn nǹkan yẹn ti máa ń kúrò lórí íńtánẹ́ẹ̀tì?
Or did you think that the internet will forget all those things?
Bóun náà ṣe ń ríran àlàáfíà sí?
Why don't they get a vision of peace?
Àwọn ìran burúkú burúkú tí wọ́n gan rí fún wọn ní kánsẹ́lì Olúwalọ, àwọn ìran burúkú burúkú tí wọ́n gan rí fún àwọn èèyàn nígbà tó ń ṣe kánsẹ́lì ńkọ́? Ó dẹ̀ pé àsìkò tó tàbá máa gbá àwọn prophecy kan wá o. Mi ò support anybody o. Olúwa, bó o ṣe rí mi.
Ríran àlàáfíà sí Nàìjíríà.
Never seen vision of peace to Nigeria.
Wọn ríran àlàáfíà sílẹ̀ Yorùbá.
See a peaceful vision to
Tẹ bá tún ìrànjẹ Ọlọ́run, àwọn ọmọ kéékèèké tó yẹ ká ẹ celebrate.
Little one you ought to
Àwọn tó yẹ ká rí bí àwọn bàbá gidi.
Kọ́ celebrate ẹ nígbà tí gbogbo àgbáyé ń béèrè lọ́rẹ̀ níbo ni ìyàwó àtọmọ ẹ wà. Sójú òtí ẹ ní Olúwalọ, kí ló celebrate lára ẹ? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Kó celebrate ẹ, kó celebrate ẹ, celebrate ẹ fún kíni? Kí ló ṣe? Tí ò bá já láì ní tìjú ni wọ́n ṣe bọ́ọ̀ta kó clear ara ẹ. Ó dìgbà tó bá tú àṣírí ẹ dé level yìí kó tó máa mọ̀ pé ó kó celebrate ẹ. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ ló ní kó celebrate òun. Kí ni kó celebrate lára ẹ? Kí ló ṣe téèyàn kan ò ṣe rí? Jọ, kí ló ṣe? Wọ́n ní ilé la ń wò ká tó sọmọ lórúkọ. Nígbà tí inú ilé ẹ, inú ilé ẹ, inú ilé ẹ, your first constituency, your wife tó ní sàkámàjẹ ẹni ẹ, so kí ló fẹ́ celebrate ló lòun? Wàá gbọ́ díẹ̀ sí i.
To be looking at them as
Ẹ̀yin ọmọ wo ni ẹ send ọ̀rọ̀ mi sí wọn pé mo fọ̀rọ̀ díẹ̀, pé mo ti ń bọ̀ fún wọn, pé kò tí ì yá.
I'm coming for them. It's not
Ẹ máa gbé jáde, àwa máa analyze ẹ.
Kò tí ì yá, mo bọ̀ fún wọn.
Fully I'm coming.
Ẹ máa ṣẹlẹ́yà ara yín. Mo ti sọ tẹ́lẹ̀ pé ẹ̀yin pásítọ̀ yìí, ẹ̀ ṣẹ̀ sí kú ni. Ẹ máa ṣẹlẹ́yà ara yín. Ẹ gbé jáde, a máa analyze ẹ̀. Ó béèrè question lọ́wọ́ ẹni, èèyàn wá síta, ó ní yóò lo ìyàwó ẹ, ó dẹ̀ dúró tí kò sá pamọ́. Ìwọ wá ní pé Kó celebrate yẹ pé kí jọ, kí ni achievement yẹ o? Pé o kó àwọn èèyàn jọ, pé o kó àwọn èèyàn jọ, so kí ni achievement yẹ? Abeg, yẹ lọ park well. Celebrate yẹ for wetin? Lórí sàkámàjẹ yìí náà, ó mà lágbára o.
Wọ́n á mọ̀ pé Ọlọ́run bẹ nínú ìjọ Christ Apostolic Church.
In CAC.
Tó àwọn bàbá wa, wọn fẹ́rù eléyìí o, èmi orí mi ni màá ti kọ ìyà fún Christ Apostolic Church.
Our fathers, they don't
Àwa gan wà ń bí láti drag ìyálàyà gbogbo ẹ̀yin wòlíì. Àwa gan dúró pa láti drag ìyálàyà gbogbo ẹ̀yin fake wòlíì. Àwa gan ò sá adúró gidigba láti deal pẹ̀lú ẹ̀yin olóògùn wòlíì. Ọ̀run á sweep yín out of our cyberspace. Kan celebrate yẹ. Anybody tó bá associate mọ́ ẹ, ó yẹ kó kọ́wọ́ bojú ni. Ìwọ tó lè protect ìyàwó àtọmọ ẹ, so ẹni bá sá wá sábọ̀ ẹ, kí ló sá wá ṣe? Èyí tó jẹ́ pé ẹ̀ ń pa àgùntàn jẹ, ẹ lè kí ìbà àgùntàn, ẹ ń pa jẹ ni.
Sí orílẹ̀-èdè mi.
Prophet do see good visions to nation.
Tí àwọn ọmọ kékeré bá ti ń bọ̀, àwọn bàbá gidi, inú wọn máa ń dùn sí wọn ni, ṣùgbọ́n àwọn yìí mi rí àwọn irú àwọn yìí, mi rí wọn rí ká gbàdúrà fẹ́ nìkan rí pé ẹni yìí o, ẹ jẹ́ àfàdúrà ràn lọ́wọ́.
When are growing, the fathers I've never seen all these fathers, they pray for this one that Is that Christian?
Ṣé Kìrìsìtẹ́nì nìyẹn?
So Ṣé Kìrìsìtẹ́nì náà nìwọ náà ṣe lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀ yìí?
Ẹ̀dá ṣé
Ṣé Kìrìsìtẹ́nì ni tó tí ìyàwó ẹ̀? Ṣé Kìrìsìtẹ́nì ni? Ṣé rí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni tó mọ̀ gbọ́. Ẹ bá mi power tap, ẹni máa dùn. Ẹ bá mi power tap. Ṣé Kìrìsìtẹ́nì báwo ni? Kí ni Jésù sọ? Ẹ jẹ́ lọ sí Kìrìsìtẹ́nì tó ń sọ. Lọ wo what pastor, mi ò support ẹ, but what Pastor Ṣẹ́gun did is according to Ephesians 5:11 to 14. Ẹni bá wà ń bẹ̀, kó gbé, kó fi sórí kínní. Ẹ wá ní kí ló Ọlọ́run ní ká má ní kankan ṣe pẹ̀lú any nonsense. Re expose them. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Kò kọ́ bojú, ó lò fìyàwó ẹ, ó lò lòyàwó ẹ ni. Ìwọ ni ó wá kùkù wá sọ pé ò lòyàwó ẹ náà. Instead kò reply, òun beat about the bush. Ó ní ibo níyàwó ẹ wà, o ò lè sọ ọ̀ǹtí tí o mọ̀ pé wà tíyàwó ẹ ò sí, ọ̀ǹtí tí a ṣẹ̀ṣẹ̀ lọ wà á ṣẹ̀ṣẹ̀ lọ ṣe tàwọn tú ẹ láṣìírí wá sọ pé kó máa celebrate ẹjọ́. Kí ló fẹ́ celebrate lára ẹ? Anyway, Pastor Ṣẹ́gun ló ń bá wí bọ̀. Àwa o, àwa wà ń bí láti analyse ẹ̀.
Ìgbé ayé Kìrìsìtẹ́nì nìyẹn?
Is that the way of life of a Christian?
Bíbélì pé ẹ máa gbàdúrà fún ara yín.
The Bible says pray for each other.
Ó lẹ́ máa gbani níyànjú.
He said exhort each other.
Kọ́ máa gba yín yànjú, kẹ máa ba yé àwọn aláyé jẹ́, kẹ kó ọ̀pọ̀lọpọ̀ ògo, kẹ fògo ṣòfò. So Bíbélì tiyín nìyẹn. Bíbélì tiyín ni lórí amúnisìn. Somebody say we have been forcing you to talk now. Why are you so angry in reply to Prophet Ṣẹ́gun now? Ẹ̀gbọ́n, wọn ní kó sọ̀rọ̀ sókè, wọ́n ní kó sọ̀rọ̀. So ó dùn ẹ́, ha, ó fẹ́ ké ọ̀rọ̀ náà dùn. So ó dùn ẹ́. Ṣèbí ọ̀dáhùn látijọ́ yìí nígbà tó ju wáyà, ó ju ògúlùtù lù ẹ́, ó ká ẹ lára, ó sábọ̀ tàbí eku nínú eku tó wà nínú ó gbére bọ̀ta. Ṣèbí ọ̀dáhùn látijọ́ yìí, ó gbọ́ ilé tó ju ẹ dáadáa bìkan ó gbé confirmation wọlé fún wa. Wọ́n ní olòyàwó ẹ ni, wọ́n ní iṣẹ́ òkùnkùn ló ń lò. So kí ló tún kù?
And also to Are they direct?
Ṣé ìtọ́ni náà ṣe yẹn? Ṣé yẹn gan lè mú kẹ́lẹ́ṣẹ̀ yí padà?
Can that make a sinner repent?
Ẹ̀dá.
Answer me.
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ change?
Can that
Ṣé ó lè mú kẹ́lẹ́ṣẹ̀ ronúpìwàdà?
Can that make a sinner repent to accept Christ?
Ṣé ìran èṣù wọn tán rí ẹ, ṣé wọ́n fi ń pe àwọn èèyàn sọ́dọ̀ Ọlọ́run ni àbá fi ń lé àwọn èèyàn kúrò lọ́dọ̀ Ọlọ́run?
The devilish vision they see, is it to bring people to Christ or to take people away?
Bíbélì jẹ́ pé ó ní ègbé ni fún yín láti tàpá sí ẹ̀gún.
Bible says, woe to you to go against curses.
A ní bá wọn jà, ṣùgbọ́n a fà wọn lé kóòtù Ọlọ́run.
We won't fight them, but we are.
Àwọn á dẹ̀ máa ṣe tiwa lọ. Ẹ rógo tó ń bí wọn nú.
Don't you see the glory that they are angry of?
Ògo náà, wọ́n lọ ìyàwó ẹ̀ náà lò òun ni ó dẹ̀ lógo tó ń bí ẹnu, ìyàwó ẹ̀ lógo òun lòún lò. Gbogbo àti ìyàwó ẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí sàyí ni gbogbo ẹ̀ bú síta. Gbogbo ògo tó bù yìí náà ò tí ì ju bíi 4-5 years náà. Olúwalọ́, ògo tó ní wọ́n bínú yìí, ògo tó ní wọ́n bínú yìí, ìyàwó ẹ̀ lógo òun lòún lò. And another prophet bíi tiẹ̀, ó bọ́ síta, ó ní ìwọ, ó ní lóòótọ́ ni. Ẹ jọ̀ọ́, ìwọ ló máa sọ pé kò rí bẹ́ẹ̀ náà, kò ní láti máa sọ ògo wo ló ń bí wọn nú, ògo tíyàwó ẹ ní ológo òun àbí? Ẹ̀yin èèyàn náà, let me dey hear am. Una dey there comment, ẹ sọ̀rọ̀. Ológo òun bí wọ́n nú. Bóòlù èèyàn ṣe máa ní lórí ògo tó rọra bí èèyàn ló lò ìyàwó ẹni, ìyàwó ẹni ẹ̀ sọ pé ó lòun. Wàá gbọ́ lẹ́nu bàbá ìyàwó ẹ̀ nísìnyí. Mo gbọ́ nbì kan, wàá gbọ́, wàá tún gbọ́. Èèyàn ọwọ́ ló lòyàn, ògo yẹn bí wọ́n nú. Ògo wo ló ń bí wọ́n nú? Ògo sàkámàjẹ yìí ń bí wọ́n nú. Ó mà ṣe o. Jésù sọ pé ìjẹ́ òun máa bá ìgbàgbọ́ bí? Jesus said, "By their fruit we shall know them." Ẹ padà lọ, èyí tẹ́ ẹ rò pé ẹ lọ padà lọ, kẹ́ ẹ lọ ka Bíbélì wọn. Ẹ lọ, Olúwa, lọ ka Bíbélì ẹ dáadáa.
So ohun tó ń ṣe wá so ṣùgbọ́n ọ̀rọ̀ náà ṣe máa dàrú mọ́ wọn lójú nìyẹn.
And that is how they won't understand the case again. Amen.
Ó yẹ máa dàrú mọ́ wọn lójú nìyẹn. Lẹ́ni mo ní mo ibi mo wá bí mo ṣe máa ṣàánú báyìí.
Today. Will I be
Ṣùgbọ́n nígbà tí mo rí àánú tí mo ti ṣe
But when I encounter the mercy I have done, tears roll down from
omijé dẹ̀ ń bọ́ lójú mi. Ní tí àwọn ọmọ èṣù tán pera wọn lọ́mọ Ọlọ́run
These are the devilish children that they call themselves sons of God. This is what they saw.
Mo sọ, Olúwa sọ fún mi pé ṣé mo wí fún ẹ?
God said, "I told you."
Pé mo sọ fún ọ.
I told you.
Máa wò mí lójú iṣẹ́.
Just look at me about work.
Lóṣù yìí.
This month.
Gbogbo ẹ̀yin etí tó ń pè
All my ears
Ẹ wo, ẹ̀yin èèyàn mi, ìfẹ́ gbọ́ gbogbo kàtìkàtì tó ń wí yẹn. Olúwalọ, wọ́n ní olòyàwó ẹ ni, ìyàwó ló lòun. Ẹ gbọ́ ilé, ẹ tún gbọ́ ìfẹ́, ẹ gbọ́ kan sí. Honestly, èmi expect ẹ̀ gbà tó bá máa dá Prophet Ṣẹ́gun lóhùn, ó pè wọ́n lágbàyà, oníran burúkú náà rí. Àwọn burúkú tí wọ́n rí, ta ló bá ẹ rí? Àbí àwọn ẹ bá ń bá wa táàbùjọ, ẹ̀yin ti YouTube, ẹ̀yin ti TikTok, ẹ̀jọ́, ṣé wọ́n náà ò ríran burúkú? Ṣé káwọn tó ti fún ní àwọn lámbà, àwọn èèyàn tó ń lọ sọ́dọ̀ ẹ náà, wọ́n ní ìran kan náà ló máa ń rí fún àwọn tó lọ sí kánsẹ́lì ẹ. Wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ náà. Ṣé ìwọ náà ò ríran burúkú ni? Onípásítọ̀ Ṣẹ́gun ríran fún Tinubu. Ṣé wọn ò tí sọ prophecy tí ò come to pass ni? So gbogbo prophecy tó sọ pátápátá ló come to pass. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ ń lọ church Olúwa, ẹ̀yin tí ó ṣe counseling fún, ẹ̀yin tó ríran fún, a gbọ́ gbogbo wọn náà. Ṣé gbogbo wọn tó wọ́n rí ló lọ ni? Gbogbo ẹ̀kọ́ náà kọ́ ló ṣe, because ẹ kì í ṣe Ọlọ́run. And Bible make all of us to understand that we prophesy in parts. Ẹ kì í ṣe Ọlọ́run. Àwọn tí ò ní ìgbàgbọ́ tán mọ́rú Ọlọ́run tó ń sìn, àwọn náà ń tẹ̀lé ẹ̀yin, àwọn ló ní kán máa kẹ́ máa prophesy. Lamentation 3:37 sọ pé ń ta ló máa wí nígbà tí Olúwa ò wí? Ephesians 5:11, they have nothing to do with the fruitless deed of the darkness, but rather expose them. God bless you, my sister. Ọlọ́run á máa fún yín ní oore. Òun ni mo ti sọ fún ẹ, lọ kà á, Ephesians 5:11 to 14. Nǹkan tí Prophet Ṣẹ́gun ṣe, ó ṣe according to the word of God. Àti gbogbo ẹ̀yin tẹ́ ní blogger, kí ló dé tẹ́ ẹ sọ̀rọ̀ wọn? Bíbélì ló ní ká ṣe is a complete book. Ó wá ní ògo tí ó wà questionable, ògo tí ìyàwó ẹ ló lòun àbà.
Ó dà pé ẹ̀gbọ́n ẹ kẹtó gbé answer yìí wá, ẹ rò dáadáa rárá. Ìyàwó ẹ ló lo òun tó ẹ gbọ́ sí. Ẹ wo, mo ní mo tẹ̀sí máa padà wá síbí báyìí. Mo ní nǹkan ẹyọ kan because mi fẹ́ pẹ́ lẹ́nìí bọ̀, mo kàn fẹ́ kí gbogbo gbàtà àti oṣù bíi 4 àbí 5, 6 náà ti ń pè ẹ́ pé níbo nìyàwó ẹ wà. Ó rọ́rọ̀ sọ látijọ́ yẹn o. Bọ́n gbàtí Prophet Ṣẹ́gun tó ti ọ̀pá bọnú ẹ̀, tó ló tó sọ síta ń sìn, ó fò jáde, ó fò jáde. Òní ó ríran burúkú eléyìí tí ìwọ náà ẹjọ́ wà ní, ìwọ náà ríran burúkú, ẹjọ́ ríran burúkú ni. Mélòó mélòó ni wọ́n ti rí? Mélòó mélòó prophet tó ti give tí ò ṣẹ? Ṣé kí n ṣí òpó lẹ̀ káwọn èèyàn máa pè wọlé, kó máa sọ àwọn prophet tí wọ́n ti give, tó ti sọ fún wọn tí ò ṣẹ? Ṣọlọ́run ni yín ni ẹ̀ kì í ṣe Ọlọ́run ìbá àwọn tó sọ yín dọ́lọ́run ni. You will only prophesy in part because Ọlọ́run ò lè fi gbogbo nǹkan hàn wòlíì. Ṣé ní àwọn wòlíì tó bá ti ń sọ fún yín pátá ẹ dírí báyìí, green, yellow, Ọlọ́run kan ló rán wọn, ó wọ ẹjú ni, àbí kó jẹ́ pé agbára òkùnkùn náà ń lò. Anyway, ẹ jẹ́ a lọ. Ó ní mo ń lọ síbì kan, màá address ní àná lórí program Rotimi Daniel. They send a video to me and he said something that is not correct. I'll correct that and I want you to listen to something. So mo ti lọ, mo nǹkan ohun tẹ́ máa gbọ́ nísìn, ohun Rotimi Daniel ni. So mo fẹ́ answer àwọn kankan kí n tó lọ síbi tí mò ń lọ. So ẹ jẹ́ a gbọ́. Sorry, sorry, sorry.
Mọ̀rí ìbàdí. Lọ́wọ́ yìí, mo fẹ́ inú mi bá dùn tí Sister Maureen Ìbàdéjọ bá dé wà lórí live video yìí so that she will now understand. Ẹ̀ẹ̀kan péré tó pè mí pé, "Ah, Rotimi o, báyìí báyìí báyìí," she will now understand the reason why I couldn't get back to her. The only mistake tí Maureen ṣe ni pé ó lọ sọ pé ó ń pè mí severally pé mi dáhùn lóhùn kíní kan kíní kan. Every evidence will be out today.
Rotimi, there is one thing I don't do. Mi ò ń parọ́ mọ́yàn. Gbogbo òun ni mo bá báyọ̀ sọ, mo máa ń ní evidence ẹ̀, máa gbé pamọ́ síbi kan torí ọjọ́ mi. You said something that o fẹ́ kí n inú ẹ̀ á dùn pé bá lè wà lórí live show, àwọn èèyàn send ẹ̀ sí mi. Ìgbà tó dẹ̀ send ẹ̀ sí mi, I listen to ibi tó jẹ́ tèmi, mo kọ̀ tẹ̀. I never, gbogbo ẹni tó bá ń wò mí níbí báyìí, mo challenge yín and yourself, Rotimi, ibi tí mo ti la ẹnu pé mo pè é pè é pè é sórí bí mo ṣe cut fídíò ẹ yìí, ẹ cut ibẹ̀ yẹn pé mo ní mo pè é ju ẹ̀kan ṣoṣo lọ. And ẹni tó bá dẹ̀ follow mi, tó mọ̀ mí dáadáa, tó follow story yìí, á mọ̀ pé I said I called you once. Bí mo dẹ̀ ti pè é ní once pé nǹkan báyìí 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 mo fẹ́, mo ní Rótìmí, wọ́n ti ń ṣe, I have it recorded. Mo ní àwọn people yìí, wọ́n ti ń ṣe damage control. Mo ní ìyá 70 years tí wọ́n lọ gbé wá láti wá ṣe damage control yẹn, pé fídíò tó ń ṣe yẹn ò dáa. Let us jẹ́ kí ẹ jẹ́ ká correct gbogbo irọ́ tó ń pa lórí màmá. Mo ní I would like to have a word with mama àti Sister Funke, pé you should give me their number. That is all I ask. And I never said mo pè é pè é. I mi Maureen, mi kì í parọ́. Why would I say that? Never. Mo ní mo pè é lẹ́ẹ̀kan ṣoṣo and you didn't get back to me. Tó bá ní any issue, tó bá fi pé nǹkan kan ṣẹlẹ̀ tó ò fi lè get back to me, courtesy demand to send me a text. "Sister Maureen, mo ní máa send kíní yìí sí yín, unfortunately nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀," but you never come back. You didn't get back to me. Mo dẹ̀ rọra fi ẹ́ sílẹ̀. So saying it pé Nǹkan tó dùn ẹ́ tí Maureen yìí ṣe ni pé ó lọ ń sọ pé mo pè é, pè é, pè é, pè é, pè é. No, Rótìmí, mi ò sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀ o. Èmi ò sọ pé mo pè é, pè é o. I only came out and I said I called you once. Mo ní I came out and I said I called you once, and after that mi ò dẹ̀ pè é mọ́. And there's something I want you to know, and I will say it here. Mo dẹ̀ fẹ́ kí gbogbo, there's one thing I will not do. Tí n bá máa bá gbogbo èèyàn jà, it's not you, because one, àṣírí tí mo fẹ́ ká ó tú ló ń tú, so kí ni mo fẹ́ máa bẹ́ ẹ jà fún? Àyìn mo dẹ̀ fẹ́ kí àwọn Olúalọ́yẹ àtàwọn cohort ẹ̀ kọ́ fi pé, ah, àṣírí wọn ti dàrú, wọ́n ti ń bára wọn jà. No, níwájú ẹ̀ Ọlọ́run àti ènìyàn, I called Rotimi once, and I even, no, I called, I said I called him, kò gbé. Mo dẹ̀ send message, ó dẹ̀ pè mí padà fún ara ẹ̀. That is not as if ó dẹ̀ pè mí padà, and ìgbà tó dẹ̀ pè mí padà, á dẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ ní okay, kí n má worry, òun máa sọ fún wọn pé sister òun fẹ́ bá wọn sọ̀rọ̀ láti London. Ó dẹ̀ stage pé àwọn ti lọ, àwọn ti competition, àwọn ti ṣe lè. Mo dẹ̀ fine pé good. So mi ò ever wá sí orí platform mi pé mo sọ pé mo pè ẹ́, pè ẹ́, pè ẹ́, never. Done. Mi ò kò ṣẹ̀ mí. Bọ̀ ṣe rí Sister Bùnmi tó ń sọ yẹn, I am going to say something here. Mo dẹ̀ fẹ́ kí Rótìmí kó mọ̀, because màá jẹ́ kí nǹkan kan kó yé gbogbo yín níbí. Mi ò mọ Bùnmi rí, mi ì mọ story Olúalọ́ yìí rí. Iṣẹ́ Olúwa, God bless you o. Mi ò ṣe rí, my own is that nǹkan tó ń ṣe ni mo wá support, so mi ò dẹ̀ rí pé mo gbọ́dọ̀ tún máa bá no. Kì í ṣe pé mi ò lè dé, kì í ṣe pé mi ò lè dá ṣe nǹkan tí mo fẹ́ ṣe, but torí pé mi ò fẹ́ lọ ṣe lẹ́yìn ẹ̀. Mo dẹ̀ gbọ́ online nígbà tó ń sọ pé before anybody kọ́ pé kọ́ tó lọ sọ báwọn sọ ìgbà tó dẹ̀ dáhùn. As of the time I went to Rotimi, I have all my details in my hand, but I just want to fulfil righteousness. That was why mo lọ bá sọ̀rọ̀. Mi ò ever sọ pé mo pè o pè mí lẹ́ẹ̀mejì. You only called me, we spoke once and that was all. And when I came on this platform, tó bá lè gbé jáde bí mo sọ pé mo pè ẹ́, pè ẹ́, pè ẹ́, bí mo ṣe ra call tó wùn ẹ́ tí mo play ẹ̀ yìí, tó bá lè gbé jáde, I will appreciate it and I will come here pé mo wrong. Mi ò sọ pé mo pè ẹ́, pè ẹ́ o. Mo ní I called you and you never get back to me, and that is nothing but the truth. Ìyẹn lọ bẹ́ẹ̀. Lórí ọ̀rọ̀ obìnrin tó ń pè ní Bùnmi yẹn, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ nǹkan tí bí èmi ṣe mọ̀ o. Mo ti ṣe story ẹlẹ́ẹ̀kínní, mo ti ṣe ẹlẹ́ẹ̀kejì. She saw my video, ó ní àtàlẹ́yàn yìí, ó kú lè máa gbọ́ mi báyìí. Ó dẹ̀ wá sí inú inbox mi lórí TikTok, ó dẹ̀ ní òun fẹ́ bá mi sọ̀rọ̀. Òun náà nìkan kọ́, a lot of people come to me to come and give me information. My own is to follow up and get the information. Mo dẹ̀ ó dẹ̀ drop number ẹ̀, mo dẹ̀ follow number ẹ̀. As of this time, woman yóò fún mi ní information kọ̀ọ̀kan. Woman Bùnmi yìí, tó bá ń gbọ́, I think he said I said something that's not correct or something that's not right. I don't even know. Mi mọ̀ nǹkan tó sọ pé mo sọ, mi mọ̀, mi rántí pé òun fẹ́. Mo dẹ̀ sọ pé no, I know pé mo ti confirm ẹ̀.
So ìgbà tó dé, ó dẹ̀ sọ fún mi pé, ah, mo dẹ̀ níta ni wọ́n wá ní òun, ẹ máa gbọ́ o, ó ní òun lòun help Rótìmí. You see my phone, everything wà ń bẹ̀. Woman yẹn ní òun lòun, òun ẹ mọ̀ pé mi ò kúkú mọ̀ ọ́. Ó lóun àti Kọ́láwọlé yẹn làwọn jọ lọ sí ọ̀dọ̀ àwọn màmá kínní, kí lórúkọ màmá yìí, màmá Ìyábọ̀, Ìyá Ìjẹ̀ṣà. Mo ní ẹ̀ẹ́n, ó ní òun lòun lọ bá Rótìmí fún ara ẹ̀ pé Olúwalọ́ tóun sọ̀rọ̀ ẹ̀ yìí, ṣó ti bá àwọn family ẹ̀ sọ̀rọ̀? Ó ní Rótìmí sọ pé rárá. Ó lóun sọ pé ọmọ side ibẹ̀ lòun, òun mọ̀ wọ́n, pé òun lòun help Rótìmí, òun lòun link Rótìmí with Ìyá Ìjẹ̀ṣà. Ṣe ń gbọ́ pé o, ṣé una dey hear me o? Ẹjọ́, ṣe ń gbádùn mi o? Ìgbà tí èmi wá rí nǹkan kan online, á pè mí, "Ah, sister, ẹ ṣé o, ẹ ṣeun gan o." Èmi lè ṣe tèmi. Eventually ó wá pè mí, mo wá rí fídíò kan, mi mọ̀yàn yẹn. There's one video I saw somewhere, wọ́n wá play ohun woman yìí. Ṣé mo kó woman yìí ti bá mi sọ̀rọ̀ rí? Ó wá play ohun woman yìí, ó wá ń sọ̀rọ̀ Rotimi the other way round, and I was like, "Why?" Ó wá di àárọ̀ ọjọ́ yẹn, wọ́n á send message sí mi. Tó bá ń gbọ́ mi báyìí, tó bá ń gbọ́ mi, kó máa gbọ́, kó comment. Tó bá ń gbọ́ mi, ó wá send message sí mi láàárọ̀ yìí. Bó ṣe mo á ní kí ló, mo á ní, "Why did you behave like that?" Mo ní, "Why tẹ máa fi lọ máa sọ̀rọ̀ Rótìmí fún àwọn yẹn?" Ó wá ní hà pé òun máa rò pé èmi ni mo ní èmi ni kí ni? Mo ní ìgbà tí wọ́n lọ ń bá wọn sọ̀rọ̀, ò mọ̀ ni. Mo ní èmi mi ò ń bá àwọn yẹn sọ̀rọ̀, mi bá wọn sọ̀rọ̀ rí. Mo ní bọ̀ ohun ẹni yẹn náà. Mo ní, "Why will you do that?" Immediately, and I told her that what you did is totally wrong. Ó bá ní ẹ Rótìmí promise òun lówó, kò fún òun. So nǹkan tèmi bóun sọ ni pé ó wá ní òun lè wá ní òun lè bá mi lọ sí Aramọkọ láti lọ ṣe investigation tí mo fẹ́ ṣe. Gba tí mo dẹ̀ ti rí àwọn kọ̀ọ̀kan tí mo ti rí bó ṣe ṣe, mi ò lò ó. She came back and said, "Since ìgbà wo ni?" Mo ya nínú mi ò, mo ní mi ò ṣe mọ́, mo ní mi ò tẹ, mo ní mi ò ní ìdí àti ṣe mọ́, and I didn't continue. Kò fún mi ní information kankan, kọ́ ló ń fẹ́ mi ní information, mi ìgbà information lọ́wọ́ ẹ̀, because ó yẹ kó bá mi lọ sí Arámọkọ Èkìtì láti lọ ṣe ìwádìí kan. Ó wá bá mi, òun ti ready. Mo ní no. Ó bá máa gbọ́ mi báyìí, mi ò ṣe é, because ó ṣàlàyé everything fún mi. Mo wá ní pé, ah, pé why ẹ̀yin méjèèjì tẹ́ ẹ lọ sí ọ̀dọ̀ Ìyá Ìjẹ̀ṣà? Mo ní, "Why do you have to go and talk to those people?" Ó dẹ̀ ṣàlàyé ẹ Rótìmí ṣe kiri kan. Mo dẹ̀ rọra, mo ní, but no matter what, no matter what, that was all. Ó dẹ̀ mo ní ó wá ní wọ́n block òun. Ẹ̀yẹ́ èèyàn, ẹ máa gbọ́ o. Ó ní there is a sister tó jẹ́ pé òun ni link òun pẹ̀lú Rótìmí, mi ò mọ̀ láàrin kí wọn. Ó ní sister yẹn lòun lọ bá. Ó ní nǹkan òun béèrè rẹ̀ pé òun sọ fún wọn pé kán fún òun, kán fún mi ní, kán fún wọn ní, kán fún mi, kán mú nọ́mbà mi fún òun, pé wọn ò fún òun, pé sister yẹn wá ní ẹ kóun lọ sí inú inbox mi, kóun lọ fún message lẹ̀ pé kí ló dé tóun fẹ́ fi bá mi sọ̀rọ̀. Immediately when I started talking, ó bá wá bá mi, ó ní wọ́n bá òun jà torí pé wọ́n rò pé òun lòun fún èmi ní information, pé òun fún mi nọ́mbà. No, Òun ni mò ń sọ yìí, òun kọ́ ló fẹ́ mi ní nọ́mbà, òun kọ́ ló bá mi kò sọ̀rọ̀, òun kọ́ ni mò ń bá sọ̀rọ̀. Ọlọ́run dè mọ́, Ọlọ́run Elédùmarè mọ̀ pé rárá, woman yẹn náà dẹ̀ sì wà láyé. Mo wá níbọ̀, ìwọ kọ́ ló fẹ́ mi ní anything náà, information tó wà lọ́wọ́ mi gan ìwọ ò mọ̀. So fún ẹni tó bá ń gbọ́, Bùnmi kọ́ ló fún èmi o, Bùnmi kọ́ ló fún mi ní information o, kò fún mi ní anything. Bọ́kàn ó ní wọ́n bínú sí òun, wọ́n bá òun jà ní àwọn fàájà pé òun wá fèmí ní information, whereas kò dẹ̀ fèmí ní information. Ṣe ti rí bẹ́ẹ̀? Ṣe gbọ́ dáadáa? So mo fẹ́ kí gbogbo wa ká wọ́n ní sàn án láàárín. Òun kọ́ ló fèmí ní information o. Tó bá dẹ̀ mi ò òun kọ́, mo fẹ́ ràn kó bá mi lọ ṣe investigation ní ara mo kọ́, mo dẹ̀ later mo dẹ̀ wò pé no, and I stop and I didn't use her, and I didn't use her, that was all. Bọ̀ ńgbà tèmi rí, tí mo rí fídíò tó sọ, tí wọ́n ń sọ, mo ní, "Ah, but why?" Ẹ mọ̀ pé mi mọ ohun ẹ̀, mo ti bá a sọ̀rọ̀ rí, and I was shocked pé ah. So Rotimi, mi ò o Bùnmi kọ́ ló fèmí ní information. Secondly, mi ò ever sọ pé mo pè é pè é, never, I didn't say so, I didn't say so. So mo fẹ́ kẹ́ gbọ́ ibi ìbàyí dáadáa. Olúwalọ́ láì tí ẹ kó o gbọ́ ibi dáadáa. Olúwalọ́ ni mo fẹ́ kó gbọ́ o, Olúwalọ́ ẹ gbọ́. And to all of you, to all of you, all of you, all of you, all of you tí ó fi pé, tó fi pé ìgbà tí mo jáde tí mo ní ọmọ ò sọnù, tí mo ní Ìyábọ̀ ò sọnù, ẹ gbọ́ nǹkan tí bàbá ẹ gbọ́, ẹ gbọ́ bíbá yìí. Ìgbà tí mo ń listen, tí mo nǹkan tó ní kí lọ gbọ́ lọ́dọ̀ Rótìmí yìí, ibẹ̀ ni mo ti gbọ́ ilé mu wá, mu wá kí gbogbo wa jọ wò, kẹ́ wá compare ẹ̀ pẹ̀lú nǹkan tí mo sọ. Ẹ gbọ́ bí. Oh, sorry.
Bá dé wà lórí la. Lọ́wọ́ yìí, mo fẹ́ inú mi bá dùn tí Sister Maureen Ìbàdéjọ bá dé wà lórí live video yìí, so that she will now understand. Ẹ̀ẹ̀kan péré tó pè mí pé, "Ah, Rótìmí o, báyìí báyìí báyìí," she will now understand the reason why I couldn't get back to her. The only mistake tí Maureen ṣe ni pé wọ́n lọ sọ pé ó ń pè mí severally, pé mi dáhùn lóhùn kíníkan kíníkan. Every evidence to be heard today, so it is not about fracas of blood.
Hello.
Rárá, daddy mi. Ṣàlàfíà ni wọ́n sùn.
Ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn, ṣe rí woman yẹn, Sister Bùnmi yẹn àti bàbá Major ló ń sọ̀rọ̀ yìí o. Conversation yìí is between bàbá Major yẹn àti Sister Bùnmi lélẹ́yìí o.
Ẹ̀ Bùnmi lórúkọ mi, ọmọ àbálá ń sá lóòótọ́ ọjà. Bùnmi lórúkọ mi, ọmọ àbálá ń sá lókè ọjà. Ní
Ọmọ àbálá ń sá lókè ọjà.
Bẹ́ẹ̀ ní fọ́ọ̀tì.
Mi ò ṣe mo mọ̀ ní o.
Èmi ò kì í gbélé, mi kì í wá ẹ̀ka ẹ̀mọ́ wá wá sílé lọ sí school bọ̀tẹ́ wà ní kò gbowó báyìí. Kó tó ní pé wọ́n á padà sí Ìbàdàn, bẹ́ẹ̀ ni sà. Ṣàlàfíà lẹ́wà sà.
Àlàáfíà ń bọ̀.
Ẹ kọjá mẹ́ta sà.
Ẹ̀kọ́ àtijọ́.
Ìyá sà, ẹ kú sà.
Ṣé ìpàkì ló wà ní?
Ìbàdàn mo wà báyìí sà.
Ok.
Yes sà, yes sà.
Torí mo ti kọ́ wá sí pàtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Yes sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà. Daddy, mo gbọ́, yes sà, daddy wa, mo gbọ́ àwọn kankan lọ́nà lórí àti
Lórí blogger.
Àti
pẹ̀lú Ìyábọ̀ àbí?
Bẹ́ẹ̀, àti Ìyábọ̀ àti ọkọ Olúwalọ́.
Ìpìlẹ̀ mo ti kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ think about. Àwọn ti take care rẹ̀, ọmọ òsọ̀nù yẹ wípé kìíní ọmọ.
Ẹ̀yin èèyàn, kẹgbọ́n kan tí bàbá yẹn sọ, bàbá Major yẹn, kí ni bàbá yìí sọ ń bì?
Ṣé ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi? Ṣé ẹ gbọ́? Ó ní ọmọ ò sọnù. Ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ bí? Ẹ jọ̀ọ́, ṣé ẹ gbọ́ àbí èmi nìkan ni mo gbọ́ ni? Hello, ṣé kí n rewind ní ẹ̀ka? Ẹ gbọ́? Ṣé ẹ gbọ́? Ẹ bá mi power tap o. Kí ni bàbá yẹn sọ fún ẹ̀yin èèyàn? Ẹ jọ̀ọ́ náà, ẹ dáhùn. Very clear. Kí ni ó sọ? Kí ni mo sọ fún yín nígbà tẹ́mi dé láti gbà ẹ? Ṣé rí àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa wọ́n ní sàn án láàárín o. Kí ni bàbá yìí sọ ń bì? Tẹ bá wo conversation tó wà láàárín bàbá, the voice is not clear. Ìbí fẹ́ adé màá tún play ẹ̀. Ó clear bàjẹ́bàjẹ́, ó clear dànù, ó clear. Ẹ jọ, ṣé ó clear ni? Adémọ́lá, the child is not missing. God bless you.
Think about àwọn ti take care rẹ̀, ọmọ òsọnù yẹ ní pé kìíní ọmọ òkè tó ń sá fún, ó sá fún ọkọ ẹ̀. Ọkọ ẹ̀ èèyàn burúkú ni, apààyàn ni pé kìíní.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, ṣé ẹ gbọ́ bí yẹn?
Ọlọ́pàá ti ṣe nǹkan, ìyẹn bá sá láti ní ìyá ọ̀dẹ̀ tí pọ́blẹ́mù fi ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ wá nìkan ayọ̀ wá kó gbogbo ẹ̀ wá bá ẹ̀yìn ilé ẹ̀ ló ń gbé bá dó. Àdẹ̀ léde kẹ̀kan bí dáadáa ti kọ lẹ́tà, mo ní kó forúkọ mi kọ́, kò ní rí fídíò kọlẹ̀ nọ́mbà ẹ̀, nọ́mbà àwọn yẹn ló ń lò bọ̀dẹ̀.
Bàbá mi fà mí ṣọ́làfíà ni wò. Ẹ pẹ̀lẹ́.
Ẹ̀yin èèyàn, ṣé ẹ rí nǹkan kan mú bẹ̀? Bàbá yẹn sọ fún girl yọ pé tí ẹ jẹ́ èyí ó jọ ẹni tó ti bá bàbá yìí sọ̀rọ̀ tẹ́lẹ̀ rí. Mo fẹ́ mú nǹkan kan jáde bẹ̀. Ọlá great, thank you for the gift. Ẹ ṣé mi ìmọ̀ mo yẹ lè dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á máa bùkún yín, ọwọ́ yín á máa lọ sókè o. Ẹ jọ̀ọ́, girl yìí kò tí, woman yìí ò tí ì lọ sí Èkìtì o. Ṣe rántí pé woman yìí ò tí ì lọ sí Èkìtì níbí, àbó ti lọ ni? Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jẹ́ àfọpọlọ gbé kí n tó move forward. Woman, ṣé woman yìí ti bá bàbá yìí sọ̀rọ̀ rí? Ẹ dáhùn. Let's reason together. Ṣé bí ìyá bí máa ní bí woman yìí bó ṣe bá bàbá méjọ yìí sọ̀rọ̀, ṣé wọ́n ó jọ àwọn tó ti wà familiar? The man has to ask her who she is. God bless you. She explained herself. The man said òun ò mọ̀ ọ́ rí. That means, kí ni mo ìgbà tí mo lọ́mọ ò sọ ọdọ ẹjọ́, ṣé mo ṣe mistake? Ṣé mi ò rí sọ? Ìgbà tí mo dé láti France, tí mo débẹ̀, tí mo realize pé ọmọ ò sọnù, pé kí la wá wà yàn fún, ṣe rántí? Mo kàn fẹ́ kẹ́ ẹ máa dé ni o. Bàbá ní ọmọ ò sọnù, ó ní apààyàn lọkọ ẹ, èèyàn burúkú lọkọ ẹ, àbí kì í tún play ẹni olúwalọ. Gbọ́ nǹkan táwọn àna ẹ sọ, gbọ́ nǹkan táwọn àna ẹ sọ ń pa ẹ, gbọ́ nǹkan táwọn àna ẹ sọ ń pa ẹ, gbọ́ nǹkan tí bàbá ìyàwó ẹ sọ nípa ẹ. Ṣé o mọ̀ pé ó ní ògo tó ń bínú? Ẹ jẹ́ play ẹ̀ lẹ́ẹ̀kan sódà pé Olúwa lọ́ọ̀ gbọ́ dáadáa. Olúwa, gbọ́ nǹkan tó ń sọ. Ṣó gbọ́ nǹkan tí ìyá ìyàwó ẹ sọ? Ó lo òlògo ọmọ òun, ògo tó ń bínú nìyẹn o.
Hello?
Rárá, daddy mi.
Tani?
Ṣàlàfíà ni wọ́n sùn.
Hello, tani ń sọ̀rọ̀?
Bùnmi lórúkọ mi, ọmọ àbálá ń sá lóòótọ́ ọjà. Bùnmi lórúkọ mi, ọmọ àbálá ń sá lókè ọjà.
Ní
Ọmọ àbáláńsá lójú ọjà.
Bẹ́ẹ̀, ní fọ́ọ̀tì.
Mi ò ní mo mọ̀ ní o.
Èmi ò kì í gbélé mi kì í wá ẹ̀ka ẹ̀ mo wá wá sílé lọ sí skul bọ̀tẹ́ wà lẹ́kọ̀ọ́ gbogbo báyìí. Kó tó di pé mo wá padà sí Ìbàdàn, bẹ́ẹ̀ ni sà. Ṣàlàfíà lẹ wà sà?
Àlàáfíà ń bọ̀.
Ẹ kọjá mẹ́ta sà.
Ẹ̀gbọ́n àtijọ́.
Yes sà, ẹ kú sà.
Ṣé ìpàtì ló wà ní?
Ìbàdàn mo wà báyìí sà.
Ok.
Yes sà, yes sà.
Torí mo ti kọ́ wá sí pàtì.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ bẹ́ẹ̀. Yes sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sà. Daddy, mo gbọ́, yes sà, daddy wa, mo gbọ́ àwọn kankan lọ́nà lórí àti
Lórí blogger.
Àti
Pẹ̀lú Ìyábọ̀ àbí?
Bẹ́ẹ̀, àti Ìyábọ̀ àti ọkọ wọn lọ.
Ìpìlẹ̀ mo ti kì í ṣe nǹkan tí èèyàn gbọ́dọ̀ think about. Àwọn ti take care rẹ̀, ọmọ òsọnù pẹ̀lú pé kìíní ọmọ òkè tó ń sá fún, ó sá fún ọkọ ẹ̀, ọkọ ẹ̀ èèyàn burúkú ni, apààyàn ni.
Eléyìí tún lé o.
Láti ní ìyá ọ̀ǹtì tí pọ́blẹ́mù fi ṣẹlẹ̀ ní gbogbo ẹ̀ wá ní ọ̀sán ayọ̀ wá kó gbogbo ẹ̀ wá bá ẹ̀yìn ní ẹ̀ ló ń gbé bá tó. Adẹ̀ méje tẹ̀sán bí tí a kan ti kọ lẹ́tà sí kò ní rí fídíò kọlẹ̀ nọ́mbà ẹ̀, nọ́mbà àwọn yẹn ló ń lò bọ̀dẹ̀.
Bàbá mi fà mí ṣàlàfíà ni wò.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣe rántí pé ṣe èmi ò kúkú àná ni mo rí voice note yìí lọ́dọ̀ Rótìmí. Immediately I tó ní kí n lọ wò ó, mo wá bí mo ṣe play, bó ṣe play ọ̀rọ̀ tèmi tán, this is the next one. Mo wá wò pé ẹ̀ pé so woman yìí fún ara ẹ̀ ó mọ̀ pọ́ mo ò sọnù, so that's a good one. So ẹni tó bá yé ó lè mo wá ibi tí mò ń lọ ni mo wá dé yìí. Ẹ rántí pé ní the last show tí mo ṣe few days ago, ẹ rántí pé mo sọ̀rọ̀ nípa Yétúndé ọmọ bàbá Ẹlẹ́bùìbọn. Ẹ̀yin tẹ́ ẹ wà ń bí ẹjọ́, ṣé mo bú bàbá lọ́jọ́ yẹn? Ṣe rí ẹ̀yin èèyàn, ẹjọ́ ṣe ń gbọ́ mi? Ẹ̀yin tó wà ń bí lọ́jọ́ yẹn tí mo sọ̀rọ̀ nípa bàbá Àràbà, ọ̀rọ̀ burúkú wo mo sọ nípa bàbá? Ẹni tó bá rántí, because mo mọ̀ pé àwọn kan wà ń bí yìí lọ́jọ́ yẹn tó dẹ̀ tún wà ń bí lọ́jọ́ èní. Ẹ jọ̀ọ́, ṣé mo sọ̀rọ̀ burúkú sí bàbá? Ẹ dáhùn, ẹni tó bá rántí, tó bá kí, because mo ti cut ìwọ̀nba tí mo sọ, mo fẹ́ to play because nǹkan tí ò bá yéèyàn. No, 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 you did not abuse him. Ẹ jèrè o. Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín bẹ́ẹ̀ ṣe ń sọ pé mi ò. Ẹ jọ, ọ̀rọ̀ wo ni mo sọ tí mo fi abuse bàbá yẹn? No, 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 yes, yes, ẹ ṣé o, ẹ ṣé o. Ṣe rí àwọn nǹkan wà, ṣe rí bí mo ṣe wà yìí, wọ́n ti tún dé o. Àwọn ti tún dé o. Àwọn tí kinní ti tún dé o. Ẹ gbà mí o. Ṣé màá rí ṣe báyìí? Hey! You just reference it so that we can know her daughter. God bless you, Martin. God bless you. What did I say after that? Does my conversation that day, does my conversation defame anyone? Ẹ dá mi lóhùn, ẹ̀yin èèyàn yá, àjọṣe show yẹn ni àwọn kan dẹ̀ gbọ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo defame anybody lọ́jọ́ yẹn? Ọ̀rọ̀ wo ni mo sọ tí òun ṣòtítọ́ nínú nǹkan tí mo sọ lọ́jọ́ yẹn? Ọ̀rọ̀ wo ni mo sọ tí mo ṣé mo bú ọmọ bàbá yẹn, àbí mo bú bàbá, àbí mo ti sọ nǹkan kan tó burú? Torí bẹ́ẹ̀, kí n tó sọ ọ̀rọ̀ rárá, mo ti cut fídíò mi because ó ní a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Èmi bí mo ṣe ìwà yìí, aṣàjẹ́ má sẹ́ ni mí. Nǹkan tí mo bá ṣe, màá dúró tì mí ní wàá parọ́. Nǹkan tí mo bá ṣe, màá dúró tì í. Eléyìí tí mo bá dẹ̀ ṣe tí ò da, tí ò correct, tí ò wrong, màá tọrọ àforíjì. Gbogbo yín tẹ́ ẹ wà bí àwọn tó ti mọ̀ mí tipẹ́tipẹ́, wọ́n mọ̀ mí. Ojú òun tì mí láti correct tí mo bá ṣe nǹkan tí ò da. Saroka did not say anything bad. Thank you. I want everybody to listen to what I said about Yetunde. Màá dẹ̀ wá back it up, màá wá sọ tèmi. Ẹ máa gbọ́. Ayé mi, kí ni mo ń ṣe yìí? Oh, sorry, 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 sorry. Ẹ mọ bàbá ẹlẹ́ẹ̀bù ìbọn. Ẹ jẹ́, ta ló mọ bàbá yìí, oníṣègùn bàbá ẹlẹ́ẹ̀bù ìbọn? Ta ló rántí wọn? Babaláwo ni bàbá yẹn, kò fi bò, confam. Ẹ jẹ́, ta ló mọ bàbá yẹn? Ta ló mọ bàbá ẹlẹ́ẹ̀bù ìbọn náà? I want us to, mo fẹ́, I'm going somewhere. Mo ti rí yes, àràbà àgbáyé, yes o. Òun ni bàbá Yétúndé nínú ministry Olúwalọ́. Báyìí ni Yétúndé ní second, bí almost second in command. Yẹmi Ẹlẹ́bùìbọn, God bless you. Yes. Ah, àwọn èèyàn, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè, ẹ kú làákàyè. Ṣe rí EU coordinator Ngbàgà Banga. Banga. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìmọ̀ bó ṣe ń lọ, tó bá bí mi inú gbogbo wọn tó ṣẹlẹ̀ inú gbó ṣe inú fídíò mi ṣe gbé WhatsApp group wọn yẹn jáde yẹn, màá play yàrá, màá gbé so many things jáde nínú partner group, ó wà lọ́wọ́ mi. Yes. Ọmọ ẹ̀ EU coordinator. Ṣe rí ẹni tó bá ń ẹni tó bá sọ ọpọlọ ẹ̀, ẹni tó bá sọ ọpọlọ ẹ̀ nínú yín tí ò he. Yes. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ah, ṣe rí tí bá fẹ́ tẹ̀lé babaláwo, ẹ jẹ́ n tẹ̀lé babaláwo, confam ni. Bọ̀ àwọn eléyìí tó ń fi agbára òkùnkùn tó fi ń control yìí. Ìyàwó Olúwalọ́, bí a ṣe ń sọ, yóò sá àsálà fún ẹ̀mí ẹ̀. Ẹ mọ bí wọ́n ṣe ń bẹ̀rù Olúwalọ́ ni. Ah, ta ló ti lọ sí kánsẹ́ẹ̀lì Olúwalọ́ níbí yìí rí? Wọ́n bẹ̀rù Olúwalọ́ ju Ọlọ́run. Àwọn tó ń jọ ṣọ́ọ̀ṣì, wọ́n bẹ̀rù ẹ̀jọ́ Ọlọ́run alààyè. Ẹ mọ bàbá ẹlẹ́ẹ̀bù ìbọn. Ẹ jẹ́ ká ló mọ bàbá yìí, oníṣègùn bàbá. Thank you everybody. Ṣe gbọ́, ẹ rí ibi nǹkan tí mo sọ nípa ọ̀rọ̀ ní ibi tí nǹkan tí mo sọ nípa ọ̀rọ̀ bàbá ẹlẹ́bù ìbọn àti Yétúndé nìyẹn. Ṣé ẹ jọ̀ọ́, nǹkan tó bá yéèyàn, ẹ jọ̀ọ́, nǹkan yín, ṣé mo ẹ gbọ́ bí tí mo ti bú bàbá yìí bí? Can you please, ẹ má bò mí.
Ẹ má bò mí. Ẹ jọ̀ọ́, ṣé mo sọ̀rọ̀ burúkú sí bàbá yìí? Ẹ̀yin èèyàn, ẹ pọ̀ ń bì náà, ẹ dáhùn. I will learn. Ẹ jọ̀ọ́, ṣé mo bú bàbá yìí ń bì? Nǹkan tí mo sọ nípa bàbá yìí leléyìí o. Yétúndé. I only reference him because the daughter is a member of that church. God bless you. God bless you. God bless you. Ẹ ṣé o. Ṣé rí ẹ̀yin èèyàn mi? Tí ò bá nídìí obìnrin òun jẹ́ kí mo lò, mi ò ṣàdédé wá play nǹkan tí mo play yìí o. And there's one thing I don't do. Mo dẹ̀ tún tún sọ, tí mo bá ṣẹ̀ anybody, máa tọrọ àforíjì. Tí n bá sọ léyìí tí ò yẹ kí n sọ, máa tọrọ àforíjì. Few days ago, somebody I hold in high esteem, somebody I respect a lot, sent me a message that I said something, something about Yetunde and stuff like that, about her dad and everything. Ah, mo kọ́kọ́ jókòó, mo wò pé kí ni mo sọ àwọn and èèyàn yẹn wá ṣàwọn àlàyé kan fún mi. Mo wá ní wọ́n ní ààyè ó help, ó bó ṣe máa help àwọn èèyàn nìyẹn. Ẹ máa gbọ́ o. Wọ́n ṣàṣà àwọn àlàyé yẹn fún mi. Wá ní pé honestly, mo ní mi ò dẹ̀ mọ̀ pé ó ń ṣe irú nǹkan báyìí o. Mo ní another thing, nǹkan tí mo gbọ́ nípa ẹ̀ is another thing entirely. Ẹ máa gbọ́ ò gbogbo yín. What and I did, mo ní kán pè é àbí kán fún mi nọ́mbà kí n pè é, pé kán gbé kán pè é. They now added her to the call. Ẹ máa gbọ́. And when they added her to the call, àwa di mẹ́ta. Mo dẹ̀ sọ immediately, mi ìfẹ́ fẹ́ gbọ́ anything. I thought she's, mo dẹ̀ ní má bínú o, tó bá fi pé nǹkan tí mo sọ, mi ìfẹ́ fẹ́ worry about what I said, and I said I am sorry. Ó ní kí ni mo wà sorry about? Ó ní kí ni ìdí ẹ̀ tí mo fi ń wà sorry? And I told her that I said nǹkan tí mo sọ, mi ò deny it, I said it. Eventually she, ó dẹ̀ mo ní you are aggrieved. Eventually ó wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀. Ó ní mo pe bàbá òun ní ẹgbẹ̀jì olóògùn kà. Mo ní, ó ní mi ò tiẹ̀, àwọn ọ̀rọ̀ tó sọ, ó ní mi ò tiẹ̀ ro tọjọ́ orí. Èmi wá pe bàbá olólò pé mo wá mo ń like I'm defaming her father, and I was like, mo ní, "Are you sure mo pe bàbá ẹ ní ẹgbẹ̀jì olóògùn kà?" She was just going, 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 going. Before, in this country where we are, before you can talk about anybody, you need data. She was just quoting, quoting. I just, mo kàn dákẹ́ ni, because ẹni tí ó wà láàárín èmi àti ẹ̀ ni mo respect. Eventually she said, mo ní tí n bá gbé gbogbo nǹkan tó wà lọ́wọ́ mi jáde, kí ló máa ṣe? Mo ní gbogbo nǹkan tó wà ní personal group yín wà lọ́wọ́ mi náà, and there are so many other things that I know. Mo ní I just mention your name, ìtẹ̀tí sọ̀rọ̀. Mo ní imagine, but mi ò fẹ́ jà. Mo wá ní adẹ̀sọ́ àwẹ̀. She was just, ó ń sọ̀rọ̀. Mo ní láti ṣàlàyé fún mo ṣe mo join ní kíní tẹ́lẹ̀ ni. Everybody knows the reason why mo decide láti join. Mo nítorí pé Olúwa ló ń ṣe sàkámàjẹ that I hate. Ó ní Olúwa sọ fún ìwọ pé kó má jà, kó má dá anybody lóhùn. The next thing, mo rí lẹ́tà Fálànà. Mo ní nǹkan tó jẹ́ kẹ́mi join nìyẹn tí mo jáde sí fún. Mo ní mo dẹ̀ fẹ́ mọ òtítọ́. That was why I went further and further and further. Mo dẹ̀ sọ àwọn, mo dẹ̀ try, mo dẹ̀ rò pé on a friendly note, We ended it. Ó ní ẹ ṣe ló dẹ̀ ń fún mi condition, you have to bring the video down. Ẹ máa gbọ́, ẹ̀yin èèyàn, I have to bring the video down. I have to money. There's one thing I don't have power.